Ọlọ́wọ́ ọ̀tún gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ mínísítà ọ̀rọ̀ ààbò inú ìlú àná lórílẹ̀‐èdè yìí, ìyẹn Minister for Interior, tó tún wá ṣẹ̀ṣẹ̀ jẹ́ akọ̀wé ẹgbẹ́ òṣèlú tí òkìkí wọn ń tàn lásìkò yìí, ìyẹn African Democratic Congress, ADC, ìyẹn Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, ó mà ti sọ̀rọ̀ lórí nǹkan tí Arẹ́gbẹ́ṣọlá tó sọ fún nípa olórí oko káfàtà lórílẹ̀‐èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ aṣíwájú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Olóyè Bísí Abdulkareem Àkàndé. Najeem Salam ó ti sọ nǹkan tí Arẹ́gbẹ́ṣọlá sọ fún nípa wọn o, tó sì tó jẹ́ kó di mọ̀ wípé Arẹ́gbẹ́ṣọlá ó bọ̀wọ̀ púpọ̀ fún Tinubu àti Olóyè Bísí Àkàndé. Ẹ rántí wípé tẹ́lẹ̀, ẹni tó súnmọ́ Tinubu jù lágbo òṣèlú ní ilẹ̀ Yorùbá àti Nàìjíríà ìní Arẹ́gbẹ́ṣọlá. Kódà ohunkóhun tí Arẹ́gbẹ́ṣọlá bá ṣe nígbà náà, ọ̀pọ̀ èèyàn ló gbàgbọ́ pé ó ti lọ́wọ́ Tinubu nínú. Bẹ́ẹ̀ ló jẹ́ pé àwọn méjèèjì kò sẹ́ni tó lè rí àárín wọn. Ṣùgbọ́n kàyéfì ló jẹ́ láti nǹkan bí ọdún 2019 tí àárín àwọn méjèèjì ti dàrú, tí wọ́n sì ń sọ pé lórí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ìní wàhálà wọn ló ti bẹ̀rẹ̀, nítorí pé Arẹ́gbẹ́ṣọlá kò fẹ́ kí Alhaji Gbóyèga Oyètọ́lá tó jẹ́ olórí òṣìṣẹ́ kó ṣe gómìnà, tí wọ́n sì ní Oyètọ́lá ní Tinubu fẹ́ kó ṣe gómìnà ní dandan. Látìgbà náà ìnìjà náà ni ò ti parí o, tí gbogbo àwọn tó ń gbìyànjú láti yanjú ẹ̀ tí wọn kò ṣàṣeyọrí, tó sì jẹ́ pé lásìkò yìí ẹgbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ìní Tinubu àti Arẹ́gbẹ́ṣọlá wà, kódà wọ́n jọ ń ṣiṣẹ́ takora wọn lásìkò yìí ni. Nígbà tó ń sọ̀rọ̀, Honourable Najeem Salam tó jẹ́ abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, former Speaker, Ọ̀ṣun State House of Assembly, tó jẹ́ pé ó súnmọ́ Arẹ́gbẹ́ṣọlá púpọ̀, kódà tó ní òun gan ni Arẹ́gbẹ́ṣọlá ló wù láti fi ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kí Oyètọ́lá tó di gómìnà ìpínlẹ̀ náà lọ́dún 2019. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ayẹyẹ 60 ọdún ọjọ́ ìbí ẹ̀, 60 years birthday anniversary, ìní wọ́n bi léèrè ìpè kí ló fẹ́ sọ lórí àárín Tinubu àti Arẹ́gbẹ́ṣọlá pẹ̀lú Bísí Àkàndé, àti pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn gan. Nígbà tó ń sọ̀rọ̀, Honourable Najeem Salam ní ọ̀pọ̀ èèyàn ní ó mọ̀ pé àpọ́nlé tí Arẹ́gbẹ́ṣọlá fún Tinubu àti Bísí Àkàndé olùlágbára kọjá sísọ. Olóhùn rántí àsìkò tó wù òun láti ṣe gómìnà, onígbà tóun sọ fún Arẹ́gbẹ́ṣọlá, oníṣẹ́ Arẹ́gbẹ́ṣọlá ní bó ṣe ń wò òun yìí, òun ò láṣẹ kan. Ó ní Tinubu ní àṣẹ àti agbára wà lọ́wọ́ ẹ̀. Ó ní ó sọ fún òun lọ́jọ́ náà pé ìránṣẹ́ ọmọ ọ̀dọ̀ lásán lòun jẹ́ sí Tinubu àtàkàndé. Ó ní máa ń dòun kiri ni pé nǹkan bá ti sọ lòun gbọ́dọ̀ ṣe. Ó ní bóun bá ṣèlérí pé nìkan yóò di gómìnà, òun tanra òun ni. Ó ní ṣùgbọ́n bọ́ọ̀gù òun Tinubu bá fi sọ̀rọ̀ báyìí, ẹni tó bá ti fòǹtẹ̀lù lòun náà bá lọ. Ó ní ilé ìyá òun lẹ́nu, tó sì ní gbogbo ẹnu lòun lè fi sọ pé ní tó ṣẹlẹ̀ náà nìyẹn, nítorí pé kíńkété tí Tinubu ti pàṣẹ ìlànà Arẹ́gbẹ́ṣọlá ti pàṣẹ fáwọn pé ní tí ọ̀gá òun ti sọ òun lòun gbọ́dọ̀ àti òun àti gbogbo ọmọlẹ́yìn òun gbọ́dọ̀ tẹ̀lé. Tó sì ní ìbọ̀wọ̀ tó ní fún Àkàndé àti Bísí Àkàndé àti Tinubu ó lágbára kọjá sísọ. Bẹ́ẹ̀ ló ní àwọn tó jẹ́ aṣíwájú wọn náà, ìyẹn olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti olóògbé Bọ́lá Ìgè, ó ní pẹ̀lú bá ṣe ti kú náà, àpọ́nlé tí Arẹ́gbẹ́ṣọlá tó sì ní sí wọn ó lágbára kọjá sí.